A bá wọn yọ̀, a bá wọn dúpẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ìyálọ́jà, gẹ́gẹ́ bí olùtajà nípínlẹ̀ Ọ̀ṣun. Inú wa dùn, a bá wọn dúpẹ́ o, ayọ̀ wa gan kún lórí wọn.
A bá bàbá onífìlà gogoro yọ̀, inú wa dùn o. Kò sí ẹni tínú rẹ̀ ò dùn lónìí gẹ́gẹ́ bí abiyamọ, torí pé Ọlọ́run gba ẹ̀tọ́ ẹ̀ fún.
Ọmọ mi ni, ẹ mọ̀ pé ìyá rẹ ní ìlú wa ni ló wà ṣó ti eyín ìlú mọ́mì rẹ gangan gan, ìlú ọmọ ẹ, ìyá ìlú mi ni, ọmọ ìlú mi ni, so ọmọ mi ni, so inú mi dùn gan pé òun náà ló at last, òun náà ló win. Inú mo ti jó látàárọ̀ ń bì.
Níbi tá a wà yìí gan nísìnyí, à ń ṣe fàájì mi báyìí. Fàájì yẹn sàn. Alága tó wà mí báyìí nísìnyí, ó ra ọtí fún everybody, àtẹja, ẹjọdọ, gbogbo ẹ̀ là ń jẹ ní, gbogbo ẹ̀ là ń jẹ nísìnyí nígbà yìí, gbogbo ẹ̀ là ń jẹ pátápátá.
Ìrètí ìgbẹ́jọ́ yẹn ni pé wọ́n ń retí pé kí wọ́n dá ẹjọ́ òdodo, wọ́n dẹ̀ dá ẹjọ́ òdodo, wọ́n dá bó ṣe tọ́, bó ṣe yẹ, nítorí àwọn aráàlú dìbò, wọ́n jáde, wọ́n tú yáyá, wọ́n tú yàyà ní oṣù keje ọdún yìí. Wọ́n dìbò fún ọmọ Adeleke, Adémọ́lá Adeleke, wọ́n yàn án gẹ́gẹ́ bí gómìnà. Ìmọ̀ wọn tí wọ́n ṣe lọ́jọ́ náà tí wọ́n dúró, wọ́n dìbò, wọ́n dẹ̀ dúró tìbò náà, òun ni Ọlọ́run tún fi ẹsẹ̀ múlẹ̀ lénìí láti pàṣẹ àwọn Supreme Court.
Ah, inú mi dùn púpọ̀ torí ìdájọ́ yìí, ó fi hàn wípé àwọn tó dájọ́ yìí, wọn fẹ́ kí ìlú ó dàrú. Mo lè sọ fún yín, tẹ́ bá lọ sí ìgboro nísìn, àwọn èèyàn ti máa jó, wọn ti máa yọ̀, wọn ti dájọ́ tó dáa. Ìlú á máa tòrò ní ìlú á máa ní lọ síwájú. So tí mo fẹ́ sọ fún wọn ni pé àní dáwọ́ dúró, àní dáwọ́ dúró, because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo níbẹ̀rù Ọlọ́run. Ń tá a ti bẹ̀rẹ̀, a máa máa ṣe lọ. Ó kù níbọn ń ró, a ṣe dẹ̀ǹdẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ gbádùn wa ní Ọ̀ṣun.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidigidi gan ni, torí tí ó ṣeun tí àánú rẹ̀ dúró láéláé. Mo dúpẹ́ torí pé Ọlọ́run ò dojú àdúrà tiwa. Mo dúpẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe mọ ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa kò ní jogún òfò. Mo dúpẹ́ pé a gbé ọkàn wa lé Ọlọ́run alààyè, kò dẹ̀ dojú àdúrà tiwa. Mo dẹ̀ dúpẹ́ gidigidi gan lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun fún àdúrótì, fún ìfẹ́ tí wọ́n ní sí ọlọ́lá wa, gómìnà wa tí wọ́n yàn. Mo dẹ̀ fẹ́ fi dá wọn lójú pé pẹ̀lú ògo Ọlọ́run alààyè, kò ní já wọn tọ̀ wọ́n. Gbogbo ohun tí wọ́n ti tó ti ṣèlérí fún wọn pé òun máa ṣe fún wọn nígbà tí ó ń polongo òbò, gbogbo ẹ̀ ló máa ṣe fún wọn. Àwọn náà ti rí pé ó ti ń ṣe, àmọ́ ó tún máa túbọ̀ máa ṣe sí i. Mo fẹ́ràn gbogbo èèyàn kó máa bá mi fi sínú àdúrà, k'Ọlọ́run bá mi ràn lọ́wọ́. Gbogbo ohun tí wọ́n fẹ́ ni ó máa ṣe fún wọn.
N ta fẹ́ nínú ìjọba tí wọ́n kéde rẹ̀ lónìí pé ó jáwé olúborí ni pé a fẹ́ àlàáfíà, a fẹ́ ìtura, a fẹ́ ààbò tó péye nínú ìlú, a sì fẹ́ kí owó kó wà nílùú, táwọn òṣìṣẹ́ tán bá ti rí sáà ẹ̀tọ́ wọn gbà, àwọn òǹtajà náà wà náà ta, inú wa ó dùn.
A fẹ́ ìjọba tó yẹ pé a máa gbọ́ tiwa, ìjọba tí ó gbọ́ taráàlú, tí ó ṣe ìfẹ́ aráàlú la fẹ́. A fẹ́ ìjọba tinú mi ni màá ṣe.
Dẹ́ndẹ́ṣẹ́ ni, dẹ́ndẹ́ṣẹ́ ni, dẹ́ndẹ́ṣẹ́ ni. Gómìnà máa ṣe dẹ́ndẹ́ṣẹ́ nígbà tí ò sí fòyà máa ń sìn àtúraká. Nígbà tí ìfòyà wà gan láàrin 100 days, ẹ wo iṣẹ́ tó ṣe, gbogbo ìlú wọ́n rí iṣẹ́ tó ṣe láàrin iṣẹ́ tẹ́lòmíì ò ṣe lọ́dún 4, òun ló ṣe láàrin 100 days yẹn.
Ìmọ̀ràn wa náà ni pé kán rántí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun sí rere.
Tí wọ́n bá ti rántí àwọn òṣìṣẹ́, tínú àwọn òṣìṣẹ́ dùn, inú àwa ìyálọ́jà ò dùn. Owó Ọ̀ṣun kan jẹ́ kó máa dúró sọ́ṣun.
Gbogbo ìlérí tí wọ́n sọ pé àwọn ó ṣe, wọ́n lọ jẹ́ kí wọ́n mú ṣẹ.
A fẹ́ kí ìjọba bá wa fọwọ́sowọ́pọ̀ bí ìyà ò ṣe ní jẹ wá gẹ́gẹ́ bí aráàlú, tí lọ síwájú òde báàlù tó yẹ pé táwọn òṣìṣẹ́ ìjọba làwa oníṣòwò oúnjẹ lọ́ṣun, torí kò sí iléeṣẹ́ kankan, bẹ́ẹ̀ ni kò sí school but tán bá ti ń sanwó àwọn òṣìṣẹ́, ìlú náà ó rọ̀gbà, yóò túṣẹ́. And then iṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun kán mọ́ gbé fáwọn oníṣẹ́ ọwọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ayé ti fẹ́ wọn báyà yóò ní padà lẹ́yìn wọn. Gbogbo ẹ̀tọ́ tó bá yẹ sóníkálukú kí wọ́n ṣe fún wọn, kí wọ́n má fi ojú bí ọ̀tà àtọ̀tún àtòsì, kí wọ́n kó gbogbo wọn papọ̀, kí wọ́n jọ ṣe kí nǹkan yẹn kó lè dúró gérégé. Orúkọ rere wọn kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Wọ́n ti borí ọ̀tá nísìnyí, Ọlọ́run á mú wọn ṣàṣeyọrí, iṣẹ́ wọn ò mọ̀ tẹ̀síwájú.
Agbára tí wọ́n fi ṣàṣeyọrí, Ọlọ́run á fún wọn. Agbára èmi ni èmi ni, Ọlọ́run ò ní gbé wọ̀ wọ́n. Kán má jọra wọn lójú, kán ṣèfẹ́ aráàlú. Owó ìpínlẹ̀ Ọ̀ṣun kán jó gbé ìpínlẹ̀ Ọ̀ṣun, kán má mọ̀ náwó wa lẹ́kọ̀ọ́.
Darapọ̀ mọ́ wa lórí ìkànnì BBC News Yorùbá. Àwọn òṣìṣẹ́ ní ọ́fíìsì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n tú yáyá síta ní òwúrọ̀ yìí láti bá gómìnà Adémọ́lá yọ̀ lórí èsì ìdájọ́ tó wáyé nílé ẹjọ́ gíga ní tó wáyé lánàá nílùú Àbújá, tí ó sì kéde gómìnà Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ẹ̀kan sí, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ọ́fíìsì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun la wà. Gómìnà ló fẹ́ máa bá àwọn òṣìṣẹ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àjúbà lọ́dọ̀ rẹ̀, Elédùmarè bàbá mímọ́. Elédùmarè ọba òkè. Àjúbà lọ́dọ̀ rẹ̀, Elédùmarè. Àjúbà kì í bàṣẹ. Listen. Elédùmarè bàbá mímọ́. Elédùmarè ọba òkè. Àjúbà lọ́dọ̀ rẹ̀, Elédùmarè. Àjúbà kì í bàṣẹ. Torí náà, àdúgbò rírí jẹ, àbẹ̀nà, àdúgbò rírí wọ̀. Èdùmàrè, aṣọpẹ́ fún ààbò rẹ lórí wa lójoojúmọ́. Elédùmarè, aṣọpẹ́ o. Bọ́pẹ́ bàbá bá o. Bọ́pẹ́ wa tí ó bá. Elédùmarè takuntakun takuntakun yìí báyìí. Àwọn ẹtù bá lọ. Èdùmàrè, Èdùmàrè tó gbé wá. Èdùmàrè tó gbé wá. Àwọn ẹtù bá lọ. Lọ́rẹ̀ Èdùmàrè. Wow! Ẹ ṣe gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì. Mo dúpẹ́. Mo kí bàbá wa, bàbá wa olóríire. Ẹ bá mi pariwo pé èmi ni o. Sẹ́ni ìgbà tí wọ́n wà níbẹ̀ ní ìjọba tó jẹ́ ìjọba PDP, gbogbo wa là ń enjoy, àbí bẹ́ẹ̀ kọ́? Mo wá lọ sí Àbújá. Ìgbà tí mo dé Àbújá, mo wá bẹ̀rẹ̀ sí wo àwọn properties wa. Nígbà mo dé ìlísìn office tẹ́ bẹ̀rẹ̀ 12 years ago, tẹ̀tí bẹ́ẹ̀ parí ẹ̀, almost 70% completed or 90%. Gbogbo nǹkan ló ti rà síbẹ̀ tó kàn ṣe ni nítorí pé ó jẹ́ ìjọba PDP, wọ́n lè pàtì for 12 years. Àmọ́ wa ní ó máa ga o. Àwa lọ ń rent ní sí ọ́fíìsì. Àwa àti Akwa Ibom láti ṣe bẹ̀rẹ̀ lájọ bẹ̀rẹ̀. Àwọn ti parí tiwọn, tiwa wá wà ń bẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, a ti form committee, a ti sọ fún ọ pé kó lọ, ó máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láìpẹ́ láì jìnnà. Àní máa rent lè sí ọ́fíìsì mọ́ ní Àbújá. Ẹ bá mi gbé three days àfún ọ̀gá wa àwọn ìyàrá. Ilé ìtàtú ń gbé ní Àbújá, ẹ̀gbọ́n mi, the first executive governor of Osun State, òun ló donate ilẹ̀ yẹn of his blessed memory. Bàbá wa ó tún wá wọ̀ pé ó yẹ ká ní representative ní Àbújá. Wọ́n tún wá kọ́ bẹ́ẹ̀ yẹn tí wọ́n pé tí wọ́n bá ṣe kankan ṣé ibi it's not, it's looking beautiful, right? Ìtọ́jú oṣù ẹ̀ wáyé bàbá tẹ́ bá débi ẹ̀yin ẹ̀yin sọ pé ọ́fíìsì rẹ̀ ti wá, ó ti di brown just to paint lásán. Ojú tì mí. Gbogbo àwọn tó wá láti abroad, mo níta lórí kí n gbé wọn wá sí village. Mo láti yọrí láti máa iṣẹ́ ìṣùwọ̀n tá a máa ṣe, but slowly but surely, little distraction, àbí ẹ̀kọ́? But right now we are now focused. Everybody say focus. Everybody say focus. Ilé yẹn náà wọ́n abandon ẹ̀, gbogbo ẹ̀ náà la máa ṣe ní government house. Tẹ́ bá notice mi tí mo lọ síbẹ̀, àbẹ́ẹ̀kọ́? Aláti túnṣe. Ìgbà tí mo lọ sí Bayelsa, Ní different different places tó fún gómìnà ni. Even though ọ̀rẹ́ mi ní Bayelsa, gómìnà Diri, ó ti invite mi tó ẹ̀mẹ́ta, wọn á ní wa o, ó ṣe invite mi tó ẹ̀mẹ́ta. I declare this house as Ọ̀ṣun house. Ó ló ń gbà àbí bẹ́ẹ̀ kọ́? So àwa náà fẹ́ tẹ tọ́nù ló bá wa tó máa wá kí wa tó tẹ̀ máa mọ̀ pé Ọ̀ṣun is very civilized. But sẹ́ni ẹ̀yà ẹ̀fì ẹ̀dẹ̀ ọlọ́ọ̀tì ọlọ́ọ̀tì ọlọ́ọ̀tì. Thank you, God. Ìtẹ́mi fẹ́ sọ fún yín ni pé Ọ̀ṣun nígbẹ̀yìn mọ́, iwájú náà máa lọ báyìí. Ẹ máa rí pé ní 100 days, gbogbo ta sọ pé a máa ṣe sáà ṣe. Ẹ tí ì ní nǹkan kan, ẹ tí ì ní nǹkan kan. Ní ti dáadáa ni o, ní ti dáadáa ni. Hold on, hold on, hold on. Ní ti dáadáa ni o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, àti roll out all our plans. The momentum is increasing. Mo fi ń dá yín lójú pé I will not disappoint you because you have supported me. Ẹ dẹ̀ dúró tì mí. Mo wá ń bọ̀ lẹ́nu, gbogbo wa jáde nínú. I will not disappoint you. Èmi á lè sọ fún yín pé àwọn ọmọ yín wọ́n yọ̀ rẹ̀. Gbogbo tó wà ní ọkàn Ọlọ́run bá ń ṣe. Ní pé mo ti sọ fún àwọn bàbá wa, wọ́n láti máa yọjú sí mi dáadáa because àwọn ló ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ experience. I need that experience. I need that advice. Bóyá mo ti fún ní advice. Ó yẹ ká bàbá ládùúgbò bàbá ìjọba ni wọ́n máa advice. Ẹ̀gbọ́n kan wọ́n dẹ̀ yọjú sí lọ́fíìsì. Bóò ní ọ̀ àbí ẹ̀kọ́. Ṣé mo fi ń da iná ojú bàbá wa tó wà bí pé ní agbára Ọlọ́run ẹ mo sọ gbọ́dọ̀, mo ní àsìkò ní gbogbo nǹkan, ìgbà láti jó àti jó dẹ́ndẹ́ báyìí. So káwá padà, káwá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, káwá bẹ́ẹ̀ ni káwá sọ fún wọn pé Ọ̀ṣun kò ní mẹ́yìn mọ́, iwájú Ọ̀ṣun máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o, ẹ ṣé gan ni o. Mo bọ̀lẹ̀ o, mo bọ̀lẹ̀ o, mo bọ̀lẹ̀ o. N tí mo kàn lè ṣe fún yín pé gbogbo wa, àwa tí wa, ká make sure pé àtọ́jú yín, ká lè make sure pé gbogbo Ọ̀ṣun ó dára. I love you so much for this attention. Thank you for listening. Everybody say no.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.